Mo kí ẹ̀yin ìyá mi nílé lóko lájò. Mo kí gbogbo àwọn ọmọ kóòtù òjíire. Akáàárọ̀, akásàn, akálẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ pé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi wá nǹkan fìdílé. Mo mú fídíò kan wá. Kẹ́ ẹ jẹ́ ká dìjọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa òpìtàn ilẹ̀ Yorùbá tí wọ́n bá wa sọ. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ á jọ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu bàbá wa òpìtàn ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí.
Nu kìí ṣe ìlànà ẹ̀sìn Islam, àwọn ò sì bínú. Bó bá ṣe wọ ará Ìlọrin ló ṣe lè kí emir, bó bá ṣe wọ ará Ìbàdàn ló lè kí Olúbàdàn. Ẹ wá bá ń béèrè pé ṣé báwọn ará Lárúbáwá náà ṣe ń kíra wọn nu? Kò papọ̀. Táwọn ará Lárúbáwá bá rí tẹ́ bá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe, wọ́n wé òrìṣà wo lẹ gbé sórí àga tẹ́ ń bọ, tẹ́ ń bọ, tẹ́ ń bọ, tẹ́ ń bọ. Ìní ìlànà àti ìṣe ìlú kọ̀ọ̀kan a máa yàtọ̀.
Wọ́n lè kó mọ́ àgbà yìí. Wọ́n lè kó mọ́ àgbà yìí.
Kí ló dé?
Wọ́n lè kó mọ́ àgbà yìí. Àjòkó wa ṣiṣẹ́ kò ní ìdíkẹ́ ẹ̀ àjòkó ẹgbẹ̀lẹ́ tó yẹ sẹ́yìn. Wọ́n lè kó mọ́ àgbà yìí. Wọ́n bọ̀ lára sí. Wọ́n lè kó mọ́ àgbà yìí.
Ẹ̀mí ẹ̀wọ̀n kan.
Àjòkó wa.
Ẹ máa wo àwọn míì tí wọ́n wà wọlé, wo bí wọ́n ẹ wo ẹni bó ti di ẹlẹ́ẹ̀kẹta kí wọ́n tó dọ́dọ̀ emir.
Wọ́n lè kó mọ́ Wọ́n lè kó gbogbo àgbà yìí.
Ẹ máa wo àwọn èèyàn tí wọ́n ń bọ̀, báwọn náà ṣe ń kúnlẹ̀ o, tí wọ́n mọ̀ tó dìde ìkúnlẹ̀. Ẹ máa wọ ọwọ́ o, ẹ máa wo bí wọ́n ṣe máa sọwọ́ o. Ṣe lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣe tí wọ́n sọwọ́ tí wọ́n ń lọlẹ̀. Now ìkí emir nìyẹn. Ẹ sì rẹ́ nìkan káwọ́ wá jáde kátàkórí wípé à bó lẹsẹ̀ lè máa kí emir báyìí, bó lẹsẹ̀ lè máa ṣe bákan, bó lẹsẹ̀ lè máa kúnlẹ̀ tẹ́ ń bọ emir bí ìgbà tẹ́yẹ̀ ń bọ òrìṣà, òrìṣà kúnlẹ̀ bọ. Àbẹ́ ẹ̀mọ̀ pé òrìṣà kúnlẹ̀ bọ ni Yorùbá máa ń perú nǹkan báwọn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣéwù báwọn ará Ìlọrin ṣe ń kí emir nù, kò sí sẹ́ni tó takò, kò sẹ́ni tó takò. Táwọn bá sì fẹ́ kí ọba, àánà tán fún ọba ni á dọ̀bálẹ̀. Wọ́n wá yọ̀ǹda ìkúnlẹ̀ fún àwọn àáfàá pé tó ọ̀dọ̀ ẹ̀yin àáfàá o, tẹ́yìn bá fẹ́ kí wa o, ẹ̀yin ẹ máa kúnlẹ̀, ẹ kàn lóṣòó kí wa ni. Bí wọ́n ṣe ń kí emir nílọrin, kò sẹ́ni tó takò, torí wípé ìdálù níṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá rí nílùú kan, á rí níbòmíì. Ìjọ lẹ wá rí kí ọmọ Ìbàdàn kan wá jáde àbí kẹ́nìkan jáde kó wá kọ̀ǹdẹ́mu bí àwọn ará Ìlọrin ṣe ń kí emir. Bí Yorùbá kan bá lọ sí Ìlọrin ní ìsìn tó bá fẹ́ kí emir, tó bá rí pé òkè báwọn èèyàn ṣe ń kí emir ní bẹ́ẹ̀ lòun náà ó ṣe kí. Àyàfẹ́ tó bá bá rán lọ, tẹ́ bá fi lè gbé ọ̀pá ọba ìlú kan lọ kíyàn ọ̀tán, orí ìdúró ni ó ti kí ó ń tàn. Ìlànà tiwa ńlẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n pé bọ́yọ̀ ọmọ ìlú kan wá lọ, ọwọ́ adélu kan, ọwọ́ adé tí wọ́n ń kí ọba emir bẹ́ẹ̀, ọgbọ́dọ̀ bá wọn kí bẹ́ẹ̀. Torí wípé tí ọmọ Ìlọrin àbí ọmọ ilẹ̀ Haúsá ni o, àbí ọmọ orílẹ̀-èdè míì tó bá wá sí Ilé Ifẹ̀, tó bá wá ń kí Ọ̀ọ̀ni wa nídùú, inú wa ò ní í dùn.